Wọ́n ní arógbá aṣọ mọ́ balẹ̀, gbọ́ nonsense. Kí wọ́n ní arógbá aṣọ mọ́ balẹ̀, àwọn sì wọ́n jẹ̀lbáàbù, mashallah. Kama jaa fi sahih ma wa huwa fi sahih yadhunnu Bukhari Muslim. Wọ́n ní ma dakhala ahlun nari nara ahlul jannati jannata, ọmọ aljanna kan ní wà aljanna illa uriya maq'aduhu fi nari law asa'a. Àyàfi kí wọ́n fi ìjókòó rẹ̀ hànú náà báyìí pé tó bá lọ ṣe ránà ní ibi tó bá mọ̀ wọ̀n rí, liyazdada shukra, kó lè máa ní mo bọ́ Ọlọ́run mọ̀ sí Ọlọ́run dúpẹ́ o. Wala ahlun nari nara, ọmọ náà kankan ò ní gbé sínú kòtò báyìí, illa uri, àfi káfọ́ iná káfí alìjánà rí uri alìjánà káfí alìjánà hàn náà, law ahsana. Gbogbo ìgbádùn rẹ, gbogbo mọ́tò tí mọ́ tẹ̀lé owó náà, ogbó olówó oyè yahoo, òun fóògùn báwọn èèyàn sọ̀rọ̀ ogun àwọn ìyá rẹ̀ òṣòròǹgà, gbogbo ẹni tó ń pè mọ́mọ́ fúnra rẹ̀, màmá tí ẹ òṣòròǹgà só lè kọ́lẹ̀ ní òwe skul. Gbogbo tó bá dá láì wọ́n ìfíròyìn àwọn ènìyàn, wọ́n ní arógbá aṣọ mọ́ balẹ̀, gbọ́ nonsense. Kí wọ́n ní arógbá aṣọ mọ́ balẹ̀, àwọn sì wọ́n jẹ̀lbáàbù, mashallah. Aina thara mina thuraya ìgbóṣì arógbá aṣọ mọ́ balẹ̀. Ní àwọn àgbàlagbà, àgbàlagbà ọmọdé ni wọ́n ní ẹ̀sìn Islam, wọn ò tó jẹ́ nǹkan kankan. Arógbá aṣọ mọ́ balẹ̀. Ẹ máa rú aṣọ gidi kẹ́ẹ̀dẹ̀ gba Islam kẹ́ máa wọ iná. Wallahi, ẹ bá gba Islam iná lẹ́wọ̀ iná khalidina fi abada, tẹ́ bá kú sórí máa ró ìgbà aṣọ dúdú kiri. Àrùgbà ẹ ti ẹ̀ tó àwọn èdè tí ṣètọ́ kó sí wọn lẹ́nu. Kí sì náà fẹ́ takhwif, kí lọ́lọ́run sọ? Dhalikum shaitan yukhawwifu awliya'ahu fala takhafuhum. Àkọ́kọ́ ní wala takhafuhum, wọ́n bẹ̀rù àwọn ilé òlè dà gẹ́gẹ́ sí. Ó lè dá tábà tábà yàgbẹ́. Àrùgbà sọ. Adúgbẹ́ fún Allah.